Mo kí àwa ọmọ ọkọ káàárọ̀ àjíire. Mo kí wa lóbìnrin lọ́kùnrin. Mo kí wa lọ́mọdé lágbàlagbà níbikíbi tí ẹ ti gbé ń wò wá. Ẹ káàárọ̀, ẹ káàsán níbikíbi tí ẹ ti gbé ń wò wá. Ẹ jọ̀ọ́, bí ẹ bá ṣe ń wọ orí ètò yìí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi try, ẹ bá mi pín ètò yìí. Ẹ bá wa sọ fún alára wípé a ti wà ń bí. Ẹ bá wa sọ fún ajérò wípé a ti wà ń bí. Ẹ bá wa sọ fún Ọ̀ràngún Ilé Ìlá wípé ẹ ti wà ń bí. Ẹ bá wa sọ fún wọn wípé a tún ti dé bí ìṣe wa láti tún jọ wá síra wa létí. Gẹ́gẹ́ bí a ṣe máa ń sọ, àsìkò ẹlẹgẹ́ làwọn ọmọ káàárọ̀ òjíire, àsìkò ẹlẹgẹ́ la wà yìí. Àsìkò tí àwa ọmọ káàárọ̀ òjíire tí a wà yìí, àsìkò tó yẹ ká ṣera wa lẹ́yọkan, ká ṣera wa lóṣùṣù ọwọ̀, àsìkò tó yẹ ká máa ṣíà ọgbọ́n fúnra wa, ká máa fúnra wa lọ́gbọ́n, ká máa fúnra wa lóye lórí ọ̀rọ̀ òmìnira. Òun náà ló wá dífá fún àwa náà tá wà ń bí lénìí láti jọ wá ṣíra wa létí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, bí ẹ ṣe ń wọlé yẹn, ẹ ṣé gan. Ẹ bá wa try, ẹ bá wa share káàkiri, torí tí ẹ bá bá wa share ìsìn, àwọn èèyàn ní mọ̀ wípé a wà ní à ń ṣe ètò lọ́wọ́. Bí ẹ ṣe ń tẹ love yẹn, ẹ bá wa tẹ love, ẹ bá wa tẹ like. Ọwọ́ tí ẹ bá fi tẹ love yẹn, tí ẹ bá fi tẹ like yẹn, ọwọ́ yẹn ẹ mà ní fi gbé ọmọ sí o. Nígbà tá a bá délẹ̀ lérí, ọwọ́ yẹn ẹ máa fi yá, ẹ máa fi rà ń bẹ̀ lágbára ṣẹ̀dá. Ṣé ẹ ti rí àkọlé ọ̀rọ̀ tiwa, àkọlé ọ̀rọ̀ tí a fẹ́ jọ bára wa sọ ní alẹ́ yìí? Àwọn pásítọ̀ ilẹ̀ káàárọ̀ òjíire, àwọn tí wọ́n pera wọn ní ìránṣẹ́ Ọlọ́run, ṣùgbọ́n tí wọn kì í ṣe ìránṣẹ́ Ọlọ́run, tó jẹ́ pé ìránṣẹ́ ara ni wọ́n. Ẹ dúró ná, mo fẹ́ béèrè lọ́wọ́ wa. Ẹ jọ̀ọ́, ṣé ìránṣẹ́ Ọlọ́run kankan wà ní ilẹ̀ Nàìjíríà yẹn? Ẹ jẹ́ má jẹ́ ẹ jẹ́ ẹ dúró ná, ìgbà wo lẹ fẹ́ gbọ́n ná? Ẹ̀yin Nigerians, especially ìran tí mo ti jáde tá ń pè ní ìran Yorùbá, ọjọ́ wo lẹ fẹ́ sọ jíná? Ọjọ́ wo lẹ fẹ́ gbọ́n ná? Ọjọ́ wo lẹ fẹ́ mọ̀ wípé wọ́n ń tàn yín ni? Lẹ́nujọ́ mẹ́ta yìí, a gbọ́ tí bàbá Adébóyè, bàbá yẹn sọ fún wa, wọ́n tún sọ fún wa wípé níwàsinmi tí a wà yìí, pẹ̀lú ibi tí ilẹ̀ Yorùbá dé dúró lásìkò yìí, ọmọ tí ò tí sọ̀rọ̀ gan, ọmọ kékeré gan tó ti lajú, ó rí wípé ilẹ̀ Yorùbá ti bàjẹ́ tán. Lọ́mọ ọmọ inú oyún gan mọ̀ pé ilẹ̀ Yorùbá ti bàjẹ́ tán. Lẹ́nujọ́ mẹ́ta yìí la gbọ́ pé bàbá Adébóyè, wọ́n tún sọ fún wa wípé ká máa gbàdúrà àti àwẹ̀. Wọ́n ní àdúrà àti àwẹ̀ náà ni ká tún sì máa gbà sínú Nàìjíríà. Wọ́n ní ká máa pe àwọn Holy Ghost, àwọn Holy Ghost fire. Wọ́n ní ìyẹn náà ni ká tún sì máa pè up till now. Ó ní mo ṣe ń béèrè lọ́wọ́ wa, àwa Nigerians, àwa ọmọ káàárọ̀ òjíire, ọjọ́ wo la fẹ́ gbọ́n? Àdúrà tí a ti ń gbà láti ìgbà tán ti wá tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà, tán bá sọ wípé ìlú wo ló ń gba àdúrà jù, ìlú wo ló ní church tó ní ilé Ọlọ́run tó ní jù, ìlú wo ló ní mọ́ṣáláṣí, ìlú wo ló ní jù? Nàìjíríà ni. Ìlú wo ló wá ń gba àwẹ̀ àti àdúrà jù? Nàìjíríà ni. Ìlú wo ló wá kùṣẹ́ ju èkúté ṣọ́ọ̀ṣì lọ? Nàìjíríà ni. Bẹ́ẹ̀ ṣe ń sin Ọlọ́run tó ni ìyà ṣe ń jẹ yín tó. Bẹ́ẹ̀ ṣe ń pe Holy Ghost, Holy Ghost yẹn fìyà jẹ yín. Bẹ́ẹ̀ ni, confirm ni o fún ìwọ tó o bá lọ́pọlọ. Ẹ jẹ́ á jáwọ́ lápò tí ó yọ, ká lọ gbómi lákaná. Ọ̀rọ̀ tó wà ní ilẹ̀ Yorùbá ní Nàìjíríà lásìkò yìí, tí àwọn pásítọ̀ kan bá tún wá ń jáde fún yín wípé kẹ́ pé àdúrà ní kẹ́ tún sì máa gbà, àdúrà tí ẹ ti ń gbàbọ̀ látìgbà tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà, àwọn ìlú tí wọn kì í gbàdúrà rárá, tí wọn kì í gbàdúrà rárá, tó jẹ́ wípé Àwọn ò kì í ṣe ọmọ àlè. Wọ́n ní ọmọ àlè ló máa ń fi ọwọ́ òsì júwe lé bàbá ẹ̀. Ọmọ àlè ẹ ló máa ń ṣe kí ni? Ló máa nà ká báyìí, ọwọ́ òsì báyìí ló máa fi júwe lé bàbá ẹ̀ tí máa mọ̀ ni. Most of àwọn ọmọ káàárọ̀ òjire, ọmọ àlè ló pọ̀ jù nínú wa. Ọmọ ọkọ báyìí nínú àwọn ọmọ káàárọ̀ òjire, àwọn bí ojú. Ẹ rí wípé gbogbo nǹkan àwọn baba ńlá wa tó jẹ́ nǹkan tiwa àti tánú, ọwọ́ òsì báyìí la fi ń júwe lé baba ńlá wa. Bẹ́ẹ̀ ni, ẹ wo àwọn ìlú tó jẹ́ wípé àwọn ò kì í gbàdúrà, àwọn ò bá ń pe Jésù, wọn ò pe Muhammed rárá rárá. Òkèlókè náà wà. Àwọn tẹ̀lé ìlànà àwọn baba ńlá tiwọn, àwọn embrace àwọn ancestors tiwọn, ìyẹn àwọn forefathers tiwọn. Bí ẹ̀yin náà bí ẹ ṣe ní forefather, tẹ ní àwọn ancestors, ṣùgbọ́n ẹ̀yin ẹ ti kọ ẹ̀yìn sí, ẹ ti fi ẹnu búburú kan àwọn baba ńlá yín. Àwọn ìlú tí mo dárúkọ yìí, àwọn bíi China, àwọn bíi India, àwọn bíi Japan, wọ́n pọ̀ bẹ́ẹ̀ o, bẹ́ẹ̀ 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 lọ. Àwọn embrace agbára ìṣẹ̀dálẹ̀ ìlú tiwọn, ìyẹn agbára àwọn baba ńlá tiwọn. Ẹ wò bí wọ́n ṣe wà lókèlókè. Ṣé ẹ̀yin Nigerians yìí, ẹ̀yin Yorùbá yìí tó jẹ́ wípé àwọn agbára àwọn baba ńlá tí gbogbo nǹkan tó jẹ́ nǹkan àwọn baba ńlá tí ẹ̀yin ti kọ ẹ̀yìn sí, ẹ wá gbé agbára àwọn baba ńlá oníbaba ńlá, òun lẹ gbé, òun lẹ wá gbèrú. Nítorí wípé tá a bá ní ká wò ó, àwọn Jésù tí a ń pariwo, Muhammed tí a ń pariwo, kì í ṣe baba ńlá tiwa, kì í ṣe ancestors tiwa. Ìwọ àtèmi, jẹ́ ká jọ wo colour, jẹ́ wo colour èmi àti ìwọ. Ṣé ìwọ, ṣé colour Jésù ní colour ẹni, àbí colour Muhammed ní colour ẹni? Àwọn wo ló wá jẹ́ baba ńlá tiẹ̀? Àwọn bíi Ṣàngó, àwọn bíi Èṣù, àwọn bíi Ọya, àwọn bíi Ọbàtálá, àwọn Ọ̀ṣun àti bẹ́ẹ̀ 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 lọ. Jẹ́ ká jọ wá béèrè lọ́wọ́ ara wa lásìkò yìí. A kọ ẹ̀yìn sí wọn. Ẹ wá wo ìgbésí ayé wa lásìkò yìí. Ẹ wá wo ibi tí a bára wa dé nítorí pé a tàpá sí ọ̀run wa. Ẹ wá wo àwọn ìlú tó jẹ́ wípé àwọn ò tàpá sí ọ̀run tiwọn, tí wọ́n embrace agbára àwọn baba ńlá tiwọn. Ẹ wò ó, ṣé àwa Nàìjíríà, àwa Yorùbá iṣẹ́ àlenu bàtà àwọn China ni? Ẹ̀yin tó jẹ́ wípé ẹ gbé Jésù sórí, ẹ gbé Muhammed sórí ní ìlú tí ẹ tún lọ ń yáwó lọ, ẹ lọ ń yá owó ní another country, ìyẹn ní China, ẹ lọ ń yá owó lọ́wọ́ àwọn Europeans. Why tó jẹ́ wípé Jésù tí ẹ ń pè, Muhammed tí ẹ ń pè yẹn, why tó jẹ́ wípé kò dá yín lóhùn, ó ń fi ìyà jẹ yín, ó ń pa yín lójoojúmọ́? Confirm ní fún ìwọ tó bá lọ́pọlọ. Ó mà ṣe o. Ṣe rí, mo máa ń tẹnu mọ́ nǹkan kan pé àwa ọmọ káàárọ̀ òjíire, a sì ní long way to go. A ti sọ lẹ́nu, òun ló fìyà jẹ wá. Nígbà tí àwọn pásítọ̀ kan tó wá jáde, wọ́n wá tó wá ń sọ fún wa wípé òwò tí a ti ń ṣe látogún ọdún yẹn o, bàbá ńlá oní bàbá ńlá tí a ti ń pariwo, Jésù tí a ti ń pariwo tó jẹ́ kí tí ń ṣe bàbá ńlá tiwa, Muhammed tí a ń pariwo tí ń ṣe bàbá ńlá tiwa, tí a ti ń pariwo ẹ̀ látìgbà tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà, tí ò dá wa lóhùn. Abẹ́rò pé Jésù dá yín lóhùn ni? Tí Jésù bá dá yín lóhùn ni, ayé yín ò ní rí báyìí ní Nàìjíríà. Tí Muhammed bá dá yín lóhùn ni, ẹ ní di èrò ẹ̀yìn. Ṣẹ́yìn ò rí pé Nàìjíríà ti di èrò ẹ̀yìn ni? Ṣẹ́yìn ò rí pé Nàìjíríà yẹn ò work mọ́ ni? Àwọn pásítọ̀ kan tó wá jáde, wọ́n wá tún sọ fún wa wípé kẹtù wa máa gbàdúrà sínú Nàìjíríà yẹn. Ó mà ṣe o. Òun ni mo ṣe ń béèrè lọ́wọ́ wa wípé ọjọ́ wo la fẹ́ gbọ́n? Ẹ jẹ́ má jẹ́ kán máa tàn wá mọ́. Wọ́n ní òwò tọmọ bá ṣe fógún ọdún, òwò tọmọ bá ṣe fọ́gbọ̀n oṣù, tí ò bá gbé ọmọ, ọmọ á gbé òwò yẹn sílẹ̀, á lọ gbé nǹkan míì ṣe ni. Irú àwa tí a ń sọ̀rọ̀ yìí, a ti travel káàkiri. Àwọn kan tí ò lọ́pọlọ wọn kọjá nu Nàìjíríà yẹn o, tí wọn mọ nǹkan kan o. Táwa ìta bá jáde, tá a bá ń sọ, wọn á máa ní pé kí làwa ń sọ, láwa ta ti rókun, ta ti rọ́ṣà, níbi tí wọ́n ti gbé Jésù gangan wá.
Níbi tí wọ́n ti sọ pé Jésù o, ìlú báyìí ni Jésù o, ó ní oyè ọdún táwa lò ń bẹ́ẹ̀. Àwa a lọ sí Israel, a ti lọ sí Israel rí. Wọ́n kì í sin Jésù ní Israel, ẹbọ náà ń ṣe ní Israel. Confirm ni. Ìwọ tó bá ti lọ sí Israel dáadáa, wàá mọ̀ pé ẹbọ náà ń ṣe. Wọ́n á mú adìyẹ, wọ́n á fi adìyẹ, wọ́n á fi ṣorí báyìí, wọ́n á tẹ ẹ̀jẹ̀ adìyẹ sílẹ̀. Ìwọ lọ sí chọ́ọ̀chì wọn ní Israel, bóyá bí ẹ̀yin ṣe bẹ́ẹ̀ ṣe máa ń sin Ọlọ́run làwọn ṣe ń sìn. Ṣèbí bẹ́ẹ̀ lẹ sọ pé Jésù ti wá. Àwa yìí náà ta tún sọ̀rọ̀ yìí, a pẹ́ ní Róòmù, ìyẹn ní Italy. Àwọn family Jésù, ibi tí Jésù ti wá ni mo ti ń bá yín sọ̀rọ̀ yìí o. Ìyẹn àwọn Europeans, àwọn ò kí ń lọ church. Kí ni mo sọ fún yín? Àwọn ò kí ń lọ church. Ní ọjọ́ Saturday, àwọn Europeans wà ní club. Wọ́n ní club ti àgbàlagbà, wọ́n ní club àwọn ọmọ kéékèèké, àwọn underage, wọ́n ní club àwọn arúgbó. Ní ọjọ́ Saturday, gbogbo wọn wà ní club. Mọ́jú náà máa wà ní club o. Tó bá di ọjọ́ Sunday, tẹ́yìn wà ní church, tẹ́ ń pe Jésù, tẹ́ ń pe Jésù, tẹ́ ń kírun yẹn, àmì tẹ́ ń pe Jésù yẹn, àwọn ti jayé lọ́jọ́ Saturday. Nígbà tẹ́yìn ń pariwo Jésù, tẹ́ ń gbàdúrà yẹn, àwọn ń fìyẹn sùn nítorí pé wọ́n ti lọ ṣe àìsùn ìyẹn ní club. Ṣebí ọ̀dọ̀ tí wọ́n ní Jésù ti wá, àbí kì í ṣe ọ̀dọ̀ wọn ni Jésù ti wá ni? Wá ìta ń tanra wa. Àwọn tó ní ẹ̀sìn yìí gan, àwọn ò gbé sórí, àwọn ò sí ẹ̀sìn yẹn bí ẹ̀yin ṣe ń ṣe é. Òun ni mo fi ń sọ wípé ṣé òwò tí a ṣe látogún ọdún, tí àwọn bàbá wa ṣe látogún ọdún tí ò pè wọn, ṣòwò yẹn náà lẹ́tún ń ṣe lọ́wọ́lọ́wọ́ ni? Wọ́n ní kẹ́ ẹ jáwọ́ lápò tí ó yọ̀, kẹ́ ẹ lọ gbómi lákaná. Wọ́n ní kẹ́ ẹ sọ òtítọ́ fún àwọn ọmọ yín. Wọ́n ní òtítọ́ ló lè sọ yín di òmìnira. Kí ni mo sọ? Òtítọ́ ló lè sọ, kí ni ló lè sọ yín di òmìnira? Ẹ wo ilẹ̀ Nàìjíríà. Kí ló wó Nàìjíríà? Irọ́ ni. Irọ́ ló wó Nàìjíríà. Ẹ mọ ọ̀rọ̀ tó pa ní Nàìjíríà ni. Ohun tó jẹ́ nǹkan ní Nàìjíríà tó lè jẹ́ kí Nàìjíríà kó lójú, kó tùbà, kó tùṣẹ́, wọ́n yọ sẹ́yìn. Confirm ni o fún ìwọ tó bá lọ́pọlọ. Ohun tó lè jẹ́ kí Nàìjíríà kó tùbà, kó tùṣẹ́, wọ́n yọ sẹ́yìn. Kí ni nǹkan ọ̀hún? Agbára àwọn baba ńlá yín ni. Agbára àwọn baba ńlá yín, òun ló lè jẹ́ kí Nàìjíríà kó tùbà, kó tùṣẹ́. Ẹ mọ ìdí tí mo fi sọ bẹ́ẹ̀? Látìgbà tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà, bẹ́ẹ̀ ni, látìgbà tí Nàìjíríà tó ti ń jẹ́ Nàìjíríà, any election tí wọ́n bá fẹ́ ṣe ní Nàìjíríà, bóyá presidential election ni or àwọn governor or àwọn councillor wọ̀nyẹn yẹn, ẹni tó bá ti wọlé, tó bá jẹ́ pé ok, ẹni báyìí lẹ dìbò fún tó wọlé o, wọ́n á wá gbé Bible àti Quran, wọ́n á béèrè lọ́wọ́ pé ṣé Muslim ni àbí Christian? Tó bá jẹ́ Christian ni, wọ́n á ní kó fi Bible kó fi swear. Tó bá jẹ́ Muslim ni, wọ́n á ní kó fi Quran, wọ́n á ní kó fi swear. Jẹ́ ká jọ wá béèrè lọ́wọ́ ara wa, látìgbà tí Nàìjíríà máa ti ń jẹ́ Nàìjíríà ni wọ́n ti fi Bible àti Quran, wọ́n ti fi ń swear tán máa fi lọ sórí àléfà yẹn. Látìgbà tó ti wá wà lórí àléfà yẹn, ṣékú ké bí eku ni? Ṣẹ́yẹ ké bí ẹyẹ ni? Ṣọ́mọ ènìyàn fọ̀n bí ọmọ ènìyàn ni? Òun ni mo fi sọ wípé irọ́ la fi dá Nàìjíríà. Tó bá jẹ́ pé Nàìjíríà sọ tòótọ́ ni, tó bá jẹ́ pé agbára àwọn baba ńlá wa òun ni wọ́n fi ń búra ní Nàìjíríà ni, ayé mi àti ìwà nítumọ̀. Irú ẹni tó bá fẹ́ di, tó fẹ́ lọ tó gbé tó fẹ́ lọ di president or tó fẹ́ lọ di governor níbì kan or tó fẹ́ di councillor níbì kan, kán wá gbé, kán gbé èṣù sílẹ̀, kán ní ìwọ lágbájá ọmọ lágbájá o, ó fẹ́ lọ jẹ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà o, gbogbo nǹkan tó sọ fárá ìlú o, tó o bá ti ṣe gbogbo ẹ̀tọ́, tó bá jẹ́ pé tara ìmọ̀ tara ẹnìkan ló fẹ́ bá lọ síbẹ̀, tó ò ní múnú àwọn ìlú dùn, tó máa ta gbogbo property ìlú, kí èṣù báyìí kó ṣe é rábaràba, kó ṣe é rédèrèdè, ọ̀kan gbé Ṣàngó sílẹ̀, ọ̀kan gbé àìmọye, kí ni mo fẹ́, ọ̀kan gbé ayé lála sílẹ̀. Jẹ́ ká jọ wá béèrè lọ́wọ́ ara wa. Ìwọ tó ti mọ̀ wípé o ti fi èṣù, o ti fi ṣépè kó tó lọ sórí àléfà, tó o bá débẹ̀, Ìwọ náà ní fẹ́ ṣe jálajàla, wàá sit right. Ọ̀ o ti fi Ṣàngó búra, ọ̀ o ti fi Ayélála, o ti fi búra. Ìwọ tó ti fi Ayélála búra, tó bá ṣe jálajàla, Ayélála máa pọnmi kún ẹnu ni, inú ẹ̀ máa bẹ́ ni. Jẹ́ ká jọ wá béèrè lọ́wọ́ ara wa, tó bá wá jẹ́ wípé agbára àwọn baba ńlá wa yẹn náà ti wá fi ń sú ẹ̀ látìgbà tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà ni, ṣé gbogbo àwọn tó bá jẹ́ olórí wa, ṣé wọ́n máa jẹ́ akótilétà báyìí? Ṣé gbogbo àwọn tó bá jẹ́ olórí wa, ṣé wọ́n máa jẹ́ ọ̀dájú báyìí? Nítorí pé wọ́n mọ̀ pé àwọn ti búra, wọ́n mọ̀ pé ìbúra táwọn, torí àwọn baba ńlá tiwa ò kí àwọn òun gbàbẹ̀ tẹ́lẹ̀, wọ́n máa dájọ́ fún ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Kò dàbí Jésù àti Muhammed tá ti fi ń gba àdúrà láti bóyá bíi látìgbà tí Nàìjíríà ti ń jẹ́ Nàìjíríà, nítorí pé wọ́n mọ̀ wípé Jésù, tẹ́ bá gbá Jésù létí ọ̀tún, á ní kẹ́kọ̀ọ́ tòsì sí. Confirm ni. Jésù tún sọ nínú ìwé mímọ́, ó ní fẹ́ràn ọ̀tá ẹ gẹ́gẹ́ bí ara ẹ. Kí nìyẹn ń kọ́ yín? Gbogbo ẹ̀gbin ni kẹ́ ẹ máa gbà. Fúlàní ò bá yàgbẹ́ sí lára, kẹ́ ẹ máa gbà. Wọ́n gbé ìwé òfin náà gbélé yín lọ́wọ́. Òun la fà, òun ni wọ́n fi ń béèrè lọ́wọ́ wa wípé tó bá jẹ́ wípé agbára àwọn baba ńlá wa ìyẹn ni wọ́n ti fi ń búra, àwọn nǹkan ìṣẹ̀ǹbálẹ̀ ilẹ̀ Yorùbá òun la ti ń lò ní, ṣé ìgbésí ayé wa rí báyìí ni? Ìgbésí ayé wa ò ní rí báyìí. Òun ni mo fi sọ wípé àwa ìwọ yìí la jọ ń fìyà jẹra wa. Ṣe rí tí àwọn pásítọ̀ kan bá tún wá ń jáde, tó bá tún wá ń sọ fún wa wípé àdúrà ní ká máa gbà lásìkò yìí, ẹdún náà, ìgbà wo la fẹ́ gbọ́n? Elédùmarè, ọba dẹ́dà ṣẹ̀dá, ọba tó dá mi tó dá yín, ó ti fún wa lọ́pọlọ. A ní láti apply wisdom. Ẹ wo lẹ́nujọ́ mẹ́ta yìí, àwọn agbénipa yìí, ṣèbí ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ ní Ondo State, àmì nílùú Ọ̀wọ̀, tí àwọn agbénipa wọnú chọ́ọ̀chì yẹn lọ, wọ́n pa gbogbo, wọ́n pa many àwọn èèyàn nínú chọ́ọ̀chì yẹn. Èmi àti ìwọ náà rí gbogbo ẹ̀ lórí Facebook. Ṣèbí Jésù ni àwọn people yìí lọ sìn kí ìjàmbá yẹn kó tó ṣẹlẹ̀? Pásítọ̀ yẹn ò ṣe rí vision fún àwọn ọmọ ìjọ wípé, ah, ìjàmbá kan ń bọ̀ lọ́nà o, kí wọ́n ti church ọ̀ kó ní kí gbogbo àwọn ọmọ ìjọ kí wọ́n máa lọ núlé wọn? Jésù yẹn ò sọ fún pásítọ̀ wípé ìjàmbá ń bọ̀ lọ́nà o, débi wípé àwọn agbénipa wọnú chọ́ọ̀chì, wọ́n pa àwọn èèyàn. Ó mà ṣe o, ó mà ṣe. Bọ̀ before kíru incident yẹn kó tó ṣẹlẹ̀, àwọn pásítọ̀ wọ̀nyẹn máa ń rí vision fún yín nínú church. Wọ́n á ní Jésù sọ pé, Jésù sọ pé, Jésù sọ pé. Tí ó wáyé pé pásítọ̀ fẹ́ ríran wípé àjẹ́ ní ìyá ẹ, pásítọ̀ lè rí yẹn. Tó bá fẹ́ ríran wípé, à, ẹ wá, ẹ wá, ẹ wá ra òróró ìtura, òróró tó jẹ́ wípé wàhálà òfin ní ṣẹlẹ̀ sí, ẹ máa rà lọ́wọ́ pásítọ̀. Pásítọ̀ lè rí vision fún yín. Bọ̀ tó bá jẹ́ wípé vision, kí pásítọ̀ rí vision tó jẹ́ wípé danger ń bọ̀, pásítọ̀ ò ní ríru vision báyẹn. Who is fooling who? Ṣèbí lẹ́nujọ́ mẹ́ta yìí làwọn agbénipa wọnú church ni wọ́n lọ rape àwọn ọmọ kéékèèké nínú church ní o, ní ìṣọ́ òru, àwọn ọmọ under 12. Wọ́n dẹ̀ disvirgin àwọn ọmọ yẹn níbi lórí altar, débi wípé wọ́n gbé olùsọ́nú church, wọ́n gbé lọ. Why tí Jésù ò jà fún wọn gbà yẹn? Ẹ máa wà nínú mosque, àwọn Fúlàní á wọnú. Ẹ̀ka tó the funnest tó tún wá wà ń bẹ̀ ni wípé àwọn Fúlàní, Allahu Akbar tẹ̀yìn máa ń pè kán tó pa àwọn èèyàn, Allahu Akbar yìí náà máa ṣe báyìí, wọ́n máa Allahu Akbar náà máa ké kí wọ́n tó dúnbò àwọn èèyàn. Ṣèbí mi àti ìwọ náà lájọ wo gbogbo àwọn nǹkan, àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí. Wá ìta ń fool ara wa. Ó ní mo fi sọ wípé èmi àti ìwọ lájọ ń fìyà jẹra wa. Ṣe rí ohun tó wà nílẹ̀ yìí? Ẹ má jẹ́ káwọn pásítọ̀ rádaràda kan, àwọn pásítọ̀ tó jẹ́ wípé, òun ni mo ṣe kọ́kọ́ fi bẹ̀rẹ̀ ètò yìí wípé ẹ̀dùn náà, ṣé ìránṣẹ́ Ọlọ́run kankan wà ní ilẹ̀ Yorùbá mọ́? Kò sí ìránṣẹ́ Ọlọ́run kankan, ìránṣẹ́ ara wọn ni wọ́n. Èmi ò rí pásítọ̀ kankan tó jẹ́ ìránṣẹ́ Ọlọ́run kankan o, nítorí pé kò sí ẹni tí Ọlọ́run kankan bá sọ̀rọ̀. Ẹ̀yin tẹ́ máa ń lọ sí ẹ̀yin àgùntàn wọn, tẹ́ máa ń lọ chọ́ọ̀chì wọn, most of you people, ẹ mọ́ ju àwọn pásítọ̀ yẹn lọ. Inú yín mọ́ ju àwọn pásítọ̀ yẹn lọ. Ẹ ní woman feeling ju àwọn pásítọ̀ yẹn lọ tẹ́ máa kúnlẹ̀ síwájú wọn. Ẹlòmíì tó ń kúnlẹ̀ síwájú pásítọ̀, spirit tó wà nínú ẹlòmíì tó kúnlẹ̀ síwájú pásítọ̀ ó ju ti pásítọ̀ tó kúnlẹ̀ síwájú ẹ̀ lọ. Imagine. Ẹ wo incident tó ṣẹlẹ̀. Ẹ wo pásítọ̀ tí àwọn agbénipa tí wọ́n attack ní àná àbí ìjẹta, Pastor Suleiman. Who is fooling who?
Pásítọ̀ yìí nínú church ẹ̀, bá a ṣe gbọ́, wọ́n ló máa ń ta handkerchief, ó máa ń ta sticker. Sticker yẹn, ó ní tó bá tẹ́ bá ti ra sticker yẹn nínú church ẹ̀, tẹ́ bá ti lẹ̀ mọ́ mọ́tò yín, ẹ ní rí danger kankan. Wọ́n máa ń ta handkerchief fún yín. Imagine, ṣèbí ní àná àbí ìjẹta ni àwọn agbénipa attack máa yẹn, ìyẹn Pásítọ̀ Suleiman yẹn. Sticker tí pásítọ̀ yẹn, tí Suleiman, kì í ṣe òun nìkan, gbogbo àwọn pásítọ̀ rádaràda yẹn ni o, tí wọ́n ń tà fún ẹ̀yin nínú church. Òun ò ṣe lẹ̀ máa ra mọ́tò tiẹ̀, ìjàmbá ṣe ṣẹlẹ̀ sóun lánàá tàbí ìjẹta, bó dàbí pé ìjẹta ni, ìyẹn pásítọ̀ yẹn. Ẹ mọ àwọn tó wà lẹ́yìn ẹ̀, àwọn bíi ṣé bíi mẹ́fà bíi méje náà sọ pé àwọn agbénipa yẹn pa ni, tí pásítọ̀ yẹn fi escape. Ẹ jẹ́ àsọjí, ẹ jẹ́ ajá, ẹ má jẹ́ kán máa tàn yín mọ́. Elédùmarè ọba dẹ́dà ṣẹ̀dá kò sí, ó ti sọ sínú ìwé tẹ́ gbé dání gan, ó lóun ò sí nínú ilé tí wọ́n kọ́, tí wọ́n ń lu ṣẹ̀kẹ̀rẹ̀, tí wọ́n ń lu agolo. Elédùmarè ọba dẹ́dà ṣẹ̀dá, inú ẹ ló ń gbé. Kí ni mo sọ? Inú ẹ ni Elédùmarè ń gbé. Ó ń bẹ ẹ́ sùn, ó ń bẹ ẹ́ jí. Gbogbo ibi tó bá ti ń lọ báyìí, Elédùmarè ń bá ẹ lọ. O ní ìdí kó ẹ̀ṣẹ̀ lọ máa bẹ́ nìkan, kí ẹnìkan kó máa rán ẹnìkan sí Elédùmarè tó dá ẹ. Sórí mistake tí àwọn èèyàn máa ń ṣe ni wípé a ti fi ọ̀nà òtítọ́ sílẹ̀, irọ́ láyé ń wá kiri. Àwọn owó tí ẹ ń dá fún àwọn pásítọ̀ wọ̀nyí, ṣé wọ́n lọ ń kó fún Jésù tàbí Muhammed ni? Àwọn fi ń bọ́ aya tiwọn, wọ́n fi ń bọ́ àwọn ọmọ tiwọn, wọ́n fi ń ra jet mọ́ jet, wọ́n fi ń kọ́ mansion mọ́ mansion. Gbogbo àwọn ọmọ tí wọn ò sí ní Nàìjíríà, ó mà ṣe o. Gbogbo owó tí ẹ ń dá yìí, àwọn ń ná ni, wọn ò rí Jésù kankan. Kò sí ẹnì kankan tó rí Elédùmarè rí. Kò sẹ́ni tó mọ bí Elédùmarè ṣe jẹ́, bóyá ọkùnrin ni, bóyá obìnrin ni. Elédùmarè ò tiẹ̀ ń ṣe, kì í ṣe ọkùnrin, obìnrin ni Elédùmarè. Fún ìwọ tó bá lójú inú, ọ̀pọ̀ ò lè understand, nítorí wípé tí Elédùmarè bá jẹ́ ọkùnrin ni, báwo ni ayé yìí, báwo ló ṣe fẹ́ exist? Báwo ni ayé yìí ṣe fẹ́ lọ síwájú? Ta ló fẹ́ bí ẹ? Ta ló fẹ́ bí mi? Bóyá obìnrin lElédùmarè o, bóyá atẹ́gùn ni Elédùmarè o, bóyá ìlẹ́lẹ̀ ni Elédùmarè o, bóyá igi ni Elédùmarè o, bóyá ẹyẹ ni Elédùmarè, kò sẹ́ni tó mọ̀. Àwọn owó tẹ́ ń dá fún àwọn pásítọ̀ yìí, àwọn fi ń ṣe ara ríndín. O mọ ìtọrẹ àánú tí inú Elédùmarè dùn sí jù gidigidi, tí inú Elédùmarè dùn sí. Ṣe ìtọrẹ àánú fún ẹni tó mọ̀ rí. Ṣe ìtọrẹ àánú, irú ìtọrẹ àánú tó máa ṣe tó jẹ́ wípé o ò fẹ́ kí ẹni yẹn kó sọ pé thank you fún ẹ, o ò fẹ́ kẹ́ni yẹn, ẹni tó tiẹ̀ ṣètọrẹ àánú tó ṣe fún, o ò nídìí thank you látọ̀dọ̀ ẹ̀. Ṣe ìtọrẹ àánú fún ọmọ aláìníyàá, ọmọ aláìní bàbá. Ṣe ìtọrẹ àánú fún àwọn opó, àwọn tí wọn ò lọ́kọ mọ́. Ṣe ìtọrẹ àánú fún àwọn single mother tí wọn ò lọ́kọ mọ́, tí wọ́n ní àwọn ọmọ. Irú àwọn àánú báyẹn ló jẹ́ ìtẹ́wọ́gbà ní ọ̀dọ̀ Elédùmarè. Sórí gbogbo ìtọrẹ àánú, gbogbo owó ìdámẹ́wàá tí ẹ ń dá church yẹn, kò ní kò ní kò ní kò ní kò Elédùmarè ò mọ àwọn owó yẹn. Àwọn pásítọ̀ yín ló mọ̀, nítorí pé ẹ̀yin lẹ́ ń sanwó school àwọn pásítọ̀ yín, ẹ̀yin lẹ́ ń sanwó owó aṣọ táwọn pásítọ̀ yín máa wọ̀, owó aṣọ táwọn àwọn ọmọ pásítọ̀ yín máa wọ̀, ẹ̀yin lẹ́ ń san. Ẹ wo ní last year, mo dà mí ní nígbà tí Buhari, mo ní last year, sorry, nígbà tí Buhari máa wọlé ńgbà yẹn, 8 years ago, ṣèbí bàbá Adébóyè ló jáde, ló wá sọ fún wa, ló sọ fún gbogbo Nigerians pé Jésù sọ fún òun wípé Buhari ni Messiah Nàìjíríà. Ẹ wò àtọdún 8 yẹn, ẹ wo bí tí Nàìjíríà dé lásìkò yìí. Who is fooling who? Eh? Gbogbo ibi tó yẹ kán fi kọ́ ilé iṣẹ́, tẹ́ ẹ bá wọnú street kan báyìí, tẹ́ ẹ bá lọ sí ilẹ̀ Yorùbá yẹn, tẹ́ ẹ bá wọnú street ẹyọ kan, tẹ́ ẹ bá wọ àdúgbò kan, bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, for example, tí gbogbo inú ilé tó bá, àwọn ilé tó wà nínú àdúgbò yẹn tó bá jẹ́ 20, ẹ gbàgbé, nínú 20 yẹn, 15 máa jẹ́ church níbẹ̀, márùn péré ní ilé tó máa wà ńbẹ̀. Gbogbo tó yẹ kán fi kọ́ ilé iṣẹ́ ni wọ́n ti fi kọ́ church. Gbogbo ibi tí wọ́n tó yẹ kán fi kọ́ ilé iṣẹ́ wọ́n ti fi kọ́ mosque. Ẹ wà wọ́ndà bẹ́ẹ̀ ṣe máa kàwé kàwé, àwọn graduate, ọ̀kadà náà ń ṣe, conductor náà ń ṣe nígbà tí ò ṣiṣẹ́.
Gbogbo ilé, àwọn ilẹ̀ tó yẹ kẹ́ fi kọ́ factory kan, fi kọ́ ilé iṣẹ́, wọ́n ti fi kọ́ church tán. Bẹ́ẹ̀ dẹ̀ ṣe kọ́ ilé Jésù, bẹ́ẹ̀ ṣe kọ́ ilé Muhammed tó, tẹ́ ṣe ń gbàdúrà tó, nìyá ṣe ń jẹ yín tó. Ẹ lọ sí Nàìjíríà yẹn, ẹ lọ sí ilẹ̀ Yorùbá yẹn, ẹ máa bá millions lórí òkè. Jésù sọ yín di ọ̀lẹ, Muhammed sọ yín di ọ̀lẹ. Ẹ mọ̀ rísì tó fi sọ yín di ọ̀lẹ ni wípé ẹ lè dánú rò mọ́, ẹ lè dá nǹkan kan ṣe mọ́. Gbogbo nǹkan tí ẹ bá fẹ́ ṣe láyé yín, ẹ máa kó lé Jésù lọ́rùn, ẹ máa kó lé Muhammed lọ́rùn. Elédùmarè ọba dẹ́dà ṣẹ̀dá tó dẹ̀ dá yín, nígbà tó dá yín, ó ti fún yín lọ́pọlọ. Ó mọ̀ pé ilé ayé tẹ́ ń bọ̀ yìí, ẹ máa nídìí ọpọlọ. Tẹ́ bá ti délé ayé, ní láti apply ọpọlọ yẹn, wisdom. Ọpọlọ la fi ń lo ilé ayé, but àwọn èèyàn tí Elédùmarè dá ń sìn, gbogbo ìrìn àjò ayé wa ní ilẹ̀ Yorùbá, Jésù ni. Ó fẹ́ fẹ́ yàwó sìn, wà lọ máa gbàdúrà. Ìwọ tó fẹ́ fẹ́ yàwó, o sọ pé ò lórí ìyàwó, o lọ ń gbàwé, o lè ń gbàdúrà, o dẹ̀ níwà. Báwo ni ìyàwó ṣe fẹ́ dúró sínú ilé ẹ? Ìyàwó ò lè dúró sínú ilé ẹ náà. Ẹ máa lọ máa bá Jésù, ìwọ ló dẹ̀ níwà o. O fẹ́ fẹ́, o nídìí owó ń sìn, o lọ ṣiṣẹ́, o sùn sínú ilé, o ń gbàwẹ̀ àti àdúrà. Ṣé owó yẹn fẹ́ wá bá ẹ nínú ilé ni? Àwọn mentality kan wà tó jẹ́ wípé àdúrà kò sí, àdúrà ò lè ṣe láíláí. Ẹ wo ìlú Nàìjíríà tó bàjẹ́ yẹn, ṣé Jésù ló bá ń ba ìlú Nàìjíríà jẹ́ ni? Ẹ àbí Muhammed ló ba ìlú Nàìjíríà jẹ́ ni? Àwa ni ká apply wisdom. Kò sí àdúrà tó lè tún Nàìjíríà ṣe. Àwọn olórí yín ló ba Nàìjíríà jẹ́. Bẹ́ẹ̀ ni, àwọn olórí yín, àwọn náà ṣe kí ni? Wọ́n ba Nàìjíríà jẹ́. Òun ló wá fi dífá fún wa wípé ẹ má jẹ́ kí àwọn pásítọ̀ rádaràda kan, ẹ má jẹ́ kán máa tàn wá mọ́, ẹ má jẹ́ kán máa tún wá sọ fún wa ní wàásìmí tí a wà wípé ká máa gbàdúrà, nítorí wípé àwọn ìlú tí òun gbàdúrà, wọn ò ń gbà kankan. Kí ni mo sọ? Wọ́n máa apply wisdom ní. Òyìnbó ń gbàdúrà. Tóyìnbó bá nídìí owó ẹ, wọ́n máa ṣiṣẹ́ ni. Òyìnbó máa ṣiṣẹ́ méjì mẹ́ta. Ṣe ti understand? Àwọn òun gbàdúrà, wọn ń depend lórí Jésù, lórí Muhammed. Ṣèbọ́dọ̀ tí wọ́n ló ti wá, ṣèbí baba ńlá tí wọ́n ní, àwọn ò ṣe wá depend lé àwọn, ṣe apply wisdom. Tẹ́ bá lọ sí Europe, tẹ́ lọ sí America, tẹ́ lọ, àwọn ní factory, wọ́n ní iléeṣẹ́, àwọn òun gbàwẹ̀. Tẹ́ bá sọ fún òyìnbó kó wá gbàwẹ̀, á ní, "Are you crazy?" Á ní sórí yín ti bàjẹ́ ni. Ẹ́ ṣèbí àwọn ló ní Jésù, ṣèbí àwọn Arab ló ní Muhammed. Àwọn ò ṣe gbé ẹ̀sìn yẹn sórí. Ṣèbí ẹ̀yin yá lò ní. Tẹ́ ẹ bá fẹ́ sọ, ẹ máa ní ẹ̀sìn àyálò. Nígbà tẹ́yìn yá nǹkan lò, tẹ́ wá gbé sórí ju àwọn tó ní nǹkan lọ, àwọn tó ní nǹkan gan tó jẹ́ baba ńlá tí wọ́n gan, nítorí pé ọ̀pọ̀ ọmọ Yorùbá máa lè ní wọ́n. Ẹ̀yin ti tàka sí baba ńlá tí yín, ẹ ti pe àwọn baba ńlá tí ẹ ti fẹnu búburú kan àwọn baba ńlá tí ẹ wò gbèsè ayé yín lẹ́nìí. Àwọn òyìnbó táwọn gan ò tiẹ̀ wá ń sin ẹ̀sìn bí wọ́n bẹ́yìn ṣe ń sìn, ẹ wò bọ́n ṣe lọ sókè. Ó mà ṣe o. Ẹ wò bí àwọn Fúlàní, ẹ wo nǹkan tó ń ṣe fún àwọn ọmọ Yorùbá lásìkò yìí. Tí kì bá ń ṣe Jésù àti Muhammed tẹ gbé sórí ni, Fúlàní ò ní lè máa pa yín nípakúpa báyìí. Nígbà tẹ́ ti kọ̀yìn sí agbára àwọn baba ńlá yín, àwọn nǹkan tó yẹ kẹ́ fi ṣagbára, tó yẹ kẹ́ fi ṣe ẹ̀ṣọ́ sí agbára, wọ́n ti kọ ẹ̀yìn yín sí nítorí irú ọjọ́ ìní yìí ni. Bẹ́ẹ̀ ni wọ́n ṣe kọ ẹ̀yìn yín sí agbára àwọn baba ńlá yín. Wọ́n wá gbé Jésù lé yín lọ́wọ́, wọ́n wá gbé Muhammed lé yín lọ́wọ́, so that àwọn Fúlàní aráyè máa pa yín. Tó bá jẹ́ wípé ẹ kọ̀yìn sí àwọn baba ńlá yín ni, tẹ́ ẹ rìn ní ìlànà àwọn baba ńlá yín ni, àwọn baba ńlá yín tó bí là ń pè ní ajagun ṣẹ́gun, confirm ni. Tó bá jẹ́ wípé ẹ rìn ní ìlànà tó yẹ kẹ́ ẹ rìn ni, àṣebóyẹ ká ṣe ṣe ni, Fúlàní ẹyọ kan, àmì Fúlàní 10 kò ní lè bá ọmọ Yorùbá ẹyọ kan jà. Ẹ mọ ìdí ẹ̀? Nítorí wípé ọmọ Yorùbá ẹyọ kan yẹn, gbogbo ẹ̀ máa pé sí lára ni. Confirm ni, ó máa dirẹ̀ lámùrè, á dirẹ̀ ní agbára àwọn baba ńlá ẹ̀. Nítorí wípé ẹ̀yin tí ẹ ní nǹkan ní ilẹ̀ Yorùbá, tẹ́ ní nǹkan mèremère lórí ilẹ̀ yín, ẹ mọ iye ẹ̀ ní. Tẹ́ ẹ bá mọ iye ẹ̀ ní, ẹ àwọn agbára tó yẹ kẹ́ fi guide ilẹ̀ yẹn, ẹ ní máa tá dànù. Nítorí pé wọ́n fẹ́ gba ilẹ̀ yẹn náà lọ́wọ́ yín náà ṣe kọ ẹ̀yìn yín sí àwọn baba ńlá yín, so that ẹ nílé ojú yín ò ní ṣí lọ sí agbára àwọn baba ńlá yín láti lè fi guide ara yín. Nítorí wípé ohun tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá lásìkò yìí, ó ti ṣẹlẹ̀ lórí àwọn generation kan rí.
Ìyẹn àwọn bàbá yín, confirm ni, nítorí wípé nǹkan tó wà lórí ilẹ̀ yín yẹn tí Elédùmarè dá sí orí ilẹ̀ yẹn, àwa yìí àti travel káàkiri, kò sí ní àwọn ìlú káàkiri. Nígbà tí Elédùmarè wá fún yín ní nǹkan mèremère sí orí ilẹ̀ yín, Elédùmarè wá wò wípé, ah, bóun ṣe fún yín ní nǹkan mèremère yìí, òun gbọ́dọ̀ fún yín ní nǹkan tí ẹ máa lè máa fi ṣe ẹ̀ṣọ́ sára, tẹ́ máa fi guide gbogbo ilẹ̀ yín, so that àwọn àjòjì ò ní lè wá láti wá gba ilẹ̀ yín. Tó bá tiẹ̀ máa fẹ́ wá láti wá fẹ́ wá gba ilẹ̀ yín, ẹ máa ní nǹkan tẹ́ máa lè fi guide ẹ̀. Ohun tí àwọn generation tí mo dárúkọ yẹn tí wọ́n fi guide ilẹ̀ yẹn dé bàbá tiẹ̀, bàbá tèmi, tèmi àti ìwọ tá a fi bá ilẹ̀ yẹn. Àwọn generation tí mo wá dárúkọ yìí, nítorí pé nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ti ṣẹlẹ̀ lórí àwọn generation kan ní táwọn Fúlàní dìde láti wá gba ilẹ̀ yẹn ńgbà yẹn. Jẹ́ àjọ béèrè lọ́wọ́ ara wa lásìkò tí mo ń sọ yìí, ṣé àwọn generation yẹn, ṣé wọ́n mọ Jésù? Ṣé wọ́n mọ Muhammed? Wọ́n mọ nǹkan tó ń pè ní Jésù, wọ́n mọ nǹkan tó ń pè ní Muhammed. Kí ni àwọn generation yẹn, kí náà ṣe ń gbà yẹn tí wọ́n fi retain ilẹ̀ yẹn dé bàbá tiẹ̀, bàbá tèmi, tí èmi àti ìwọ fi bálẹ̀ yẹn? Agbára ewé àti egbò tí Elédùmarè dá sí orí ilẹ̀ yẹn, tó dá fún wọn pé kí wọ́n fi guide ilẹ̀ yẹn, ó ní wọ́n fi guide ilẹ̀ yẹn. Ó làwọn Fúlàní ò ṣe gba ilẹ̀ yẹn lọ́wọ́ àwọn generation yẹn nígbà yẹn. Jẹ́ ká wo generation èmi àti ìwọ lásìkò yìí. Ẹ wo Jésù tí a wá tẹ̀lé, ẹ wo Muhammed tí èmi àti ẹ wá gbà fún. A wá gbé nǹkan tó jẹ́ nǹkan tiwa yẹn. Ẹ́ àwọn tó fẹ́ wá gba ilẹ̀ yìí, wọ́n ti study wa pé ìjà tó ń bá àwọn Yorùbá jà yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa bá wa ja irú ìjà yìí. Wọ́n ti study wa wípé kò sí tẹ́ ẹ̀ bá ba àwọn agbára ìjẹ́ lójú àwọn people yìí, wọn ò lè rí ilẹ̀ yẹn gbà. Ìjà tí Fúlàní ń bá wa jà, wọ́n ti ń bá wa jàjà yẹn bọ̀ tipẹ́, tí wọ́n ti ń kóra wọn sí wa láàrin láti máa ba àṣà àti ìṣe wa jẹ́. Tẹ́ bá lọ sí Nàìjíríà, tẹ́ bá lọ sí ilẹ̀ Yorùbá yẹn, ní gbogbo àwọn school tẹ́ bá wà ńbẹ̀, wọn kì í fẹ́ kán máa sọ Yorùbá, wọ́n ń sọ èdè tiwa ń sìn wọ́n ní vernacular ni, o gbọ́dọ̀ sọ Yorùbá ní school. Gbogbo nǹkan tó bá mú owó ẹyọ báyìí tó bá fi sọ́rùn, àwọn ọlọ́pàá wọ́n máa arrest ẹ lówó ẹyọ tó bá fi sọ́rùn, wọ́n arrest ẹ. Wọ́n mọ̀mọ́ ń ba gbogbo àwọn àṣà àti ìṣe yẹn jẹ́. Wọ́n ń sun kò níbi agbára yẹn. Wọ́n ti ń ṣe kíní yẹn bọ̀ more than 50, 70, 80 years before kan tó bí ẹ, kan tó bí mi. Látòrí àwọn bàbá wa náà ti ń ṣe àwọn kíní ìbọ̀ dèrú ọjọ́ ìní. Jẹ́ kémi àti ìwọ, jẹ́ kájọ wá wòra wa lọ́jọ́ ìní. Wọ́n ti brainwash àwọn bàbá wa, wọ́n tún wá brainwash èmi àti ìwọ náà, àti wá gbé àwọn agbára yẹn, àti wá gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Wá wo bí ìyà ṣe ń jẹ wá lásìkò yìí. Jẹ́ kájọ wá béèrè lọ́wọ́ ara wa, tó bá jẹ́ pé bí àwọn generation tí mo sọ ń gbà yẹn, tó bá jẹ́ pé bí àwọn ṣe ṣe làwa náà ṣe ṣe lásìkò yìí ni, tí a embrace àwọn agbára àwọn baba ńlá wa, tá ń já ewé àti egbò, tó jẹ́ pé tá a bá ti bí ọmọ láti kékeré láti máa fi sí ìlànà ìṣẹ̀ṣe, a ti máa kọ́ ọmọ láti kékeré bí ó ṣe ń yí ọwọ́ padà, tó máa já ewé ọ̀tún àti tòsì, tó máa jàn pọ̀. Ọmọ kékeré tá a ti bí láti kékeré, eléyìí tá a máa fi fún àwọn ọmọ wa tá a bá ti bí àwọn ọmọ, a máa jẹ́ kán lọ sí, wọ́n lọ, tán bá lọ sí ilé kéwú, wọ́n lọ sí Sunday school, àbí? Gbogbo àwọn Sunday school àti ilé kó tí àwọn ọmọ wa lọ, bí àwa náà ṣe, bẹ́ẹ̀ mi náà gbàtẹ́mi náà tí mo wà kékeré, a lọ sí ilé kéwú, a máa lọ sí Bible study. Ẹ wá wo Bible study àti ilé kéwú tí a lọ, ṣó ń ran èmi àti ìwọ lọ́wọ́ lásìkò yìí? Àwọn Fúlàní tó bá mú àdá, tó bá ṣá wa ń sìn, àdá máa wọ ara wa. Tó bá mú ìbọn, tó bá yàn sí wa, ó máa wọ ara wa. Ó yá, ẹ jẹ́ ká wá padà sẹ́yìn. Tó bá jẹ́ wípé ńgbà tá ti wá bí àwọn ọmọ yẹn láti kọ́ wọn, eléyìí tá fi kọ́ wọn ní tó fi lọ sí Bible school, tí wọ́n fi lọ sí ilé kéwú yẹn, kó wá jẹ́ pé àwa ṣe bẹ́ẹ̀ nígbà tí wọ́n bí èmi àti ìwọ, tí ìyá bí èmi àti ìwọ, wọ́n fi wá sí ìlànà àwọn baba ńlá wa, wọ́n kọ́ wa bí a ṣe ń yí ọwọ́ padà, tá a máa já ewé ọ̀tún mọ́ tòsì. Ṣé o mọ̀ wípé ayé wa máa lójú, ìgbà wa máa láì, ó máa nítumọ̀? Nǹkan tí mo, ó dàbí ìwọ tó kọ́, tó lọ sí Bible school láti kékeré, wàá lè láti Genesis dé Ìfihàn, wàá mọ gbogbo ẹsẹ̀ Bible, àbí? Ìwọ tó kọ́, tó lọ sí ilé kéwú láti kékeré tó fi dàgbà báyìí, láti tó bá ní kó bẹ̀rẹ̀, wàá ka tírà, wàá mọ bó ṣe lè ka tírà, wàá mọ gbogbo àyà tó wà ńbẹ̀, wàá lè ka Quran. Ó yá, tó bá wá jẹ́ wípé ìwé odùfá àwọn baba ńlá ẹ, ìwé odùfá àwọn baba ńlá ẹ wọ́n ti gbélé ẹ lọ́wọ́ láti kékeré, ó ti mọ bó ṣe ń pe Ṣàngó, O ti mọ bá ṣe ń pe Ọ̀rúnmìlà, o ti mọ bá ṣe ń pe afẹ́fẹ́, o mọ bá ṣe ń pe omi, o ti kọ́ gbogbo àwọn kinní yẹn láti kékeré. Ẹ jẹ́ ká jọ wá imagine kí àwọn Fúlàní wá dìde báyìí báwọn fẹ́ wá bá wa jà. Ìwọ yìí, èmi, gbogbo wa, ẹ pariwo Sunday Igboho lásìkò yìí, gbogbo yín máa ní agbára. Fúlàní 10 kò ní lè kojú ọmọ Yorùbá ẹyọ kan, nítorí wípé ó ti ní agbára yẹn láti kékeré, ó ti fi ẹ́ sí ìlànà yẹn láti kékeré. O ò ní nídìí babaláwo kankan, o ò ní nídìí oníṣègùn kankan kó ẹ̀ṣẹ̀ wá máa sín gbẹ́rẹ́ fún ẹ. O ò ní nídìí babaláwo kan kó ẹ̀ṣẹ̀, o ò ní ẹ̀ṣẹ̀ lè máa lọ sílé bá mi yẹ̀ wò. Ìwọ gan ló máa gbé ọ̀pẹ̀lẹ̀ sílẹ̀ sí ìrìn àjò ayé ẹ tó bá rú ẹ lójú, ọ̀rọ̀ ayé ẹ tó bá rú ẹ lójú, fúnra ẹ ló máa gbé ọ̀pẹ̀lẹ̀ sílẹ̀, ló máa da ifá fúnra ẹ, nítorí nǹkan tó ti kọ́ láti kékeré ni. Jẹ́ ká jọ wá imagine báwo ni ìgbésí ayé wa ṣe máa lójú ná. O ò ní nídìí pásítọ̀ kankan, o ò nídìí àfà kankan kó máa bẹ́ẹ̀ ṣe Yẹ̀mí wò. Ìwọ gangan ló máa máa yẹ nǹkan wò fúnra ẹ. Ẹ jẹ́ ká wá jọ wá wo àsìkò yìí. Ṣé tó bá jẹ́ wípé ìlànà yẹn ni wọ́n ti fi wá sí láti kékeré ni, ṣé yà tó ń jẹ wá yìí máa máa jẹ wá? Ṣáwọn Fúlàní máa máa dún ramúramù mọ́ wa? Táwa ló wá ń fìyà jẹra ẹ̀? Ṣé ò ti wá rí pé èmi àti ìwọ la fira wa sínú oko ẹrú? Èmi àti ìwọ la ń fìyà jẹra wa nítorí pé a ti yà kúrò nílànà tó yẹ ká yà. Ó mà ṣe o, ó mà ṣe o. Elédùmarè nìkan ló máa ṣí àwọn ọmọ káàárọ̀ òjìrè lójú, ló máa jẹ́ ká mọ òtítọ́. Ṣé rí àwọn Western world, ìyẹn àwọn Europeans yìí, wọ́n really get Africa gan. Wọ́n really ṣe kí ni? Wọ́n really get Africa gan. Ìwọ tó bá mọ deep history, tó bá mọ bí tí ilé ayé sórí, bí gbogbo ẹ ṣe ń wọlé ayé kọ́ ní ilé ayé ìṣerí. Irọ́ ló fi dá ilé ayé yìí. Àwọn tó dá ilé ayé yìí gangan, àwọn tó kì í sọ pé Elédùmarè tó dá ilé ayé o. Nígbà tí Elédùmarè tó dá ilé ayé tán, àwọn tí ó wà nínú ayé yìí, irọ́ náà fi pinlẹ̀ ilé ayé yìí. Àwọn tó wá gbé ẹ̀sìn fún wa, ẹ̀sìn méjèèjì tó wá gbé fún wa, àwọn ò ní nǹkan kan, wọn ò ní nǹkan kan lórí ilẹ̀ tiwọn. Confam ni. Táwọn ò bá gbé ẹ̀sìn yẹn wá fún wa, wọ́n ní tí olè kan tó lè bá fẹ́ wá ja ìlú kan, tó bá fẹ́ wá ja abúlé kan, á kọ́kọ́ wá, á wá spy, á wo gbogbo àwọn security tó wà níbẹ̀, àwọn tó máa di lọ́wọ́ láti má lè jẹ́ kó lè jalè, láti má lè jẹ́ kó lè wá ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. Á kọ́kọ́ pa gbogbo àwọn security yẹn. Ṣé mọ̀ nígbà tó bá ti pa gbogbo àwọn security tó wà tó máa di lọ́wọ́, ìgbà yẹn ló máa ráyè wá jalè. Nǹkan tí àwọn Western world tí wọ́n ṣe fún àwa dúdú nìyẹn. Gbogbo àwọn òrìṣà wa tó jẹ́ pé a máa fi ń guide ilẹ̀ yẹn. For example, ẹ jẹ́ n bẹ̀ látòrí bàbá mi Èṣù láàlú ògiri òkò. Tẹ́ ẹ bá mọ nǹkan tí Èṣù jẹ́, security ni. Èṣù ni wọ́n máa fi ń ṣọ́ gbogbo orígun tó bá wọ ilẹ̀ káàárọ̀ òjìrè nígbà tí láyé ìgbà wọn. Bàbá mi Èṣù, tí àwọn ajogun bá fẹ́ wá báyìí, ẹ́ tí wọ́n bá kán tó wọ inú ìlú yẹn wá, Èṣù máa kó sínú wọn. Èṣù á ṣe wọ́n jábàjábá, á ṣe wọ́n rédèrèdè. Ṣẹ́rí gbogbo nǹkan ogun tí wọ́n ń kó bọ̀, wọ́n wá dojú nǹkan ogun yẹn, wọ́n á dákọra wọn, wọ́n wá máa fi bára wọn jà. Òun náà ṣe máa ń fi sọ wípé Èṣù má ṣe mí, ọmọ ẹlòmíì ni ó ṣe. Èṣù yẹn ń sìn, wọ́n wá gbogbo àwọn agbára àwọn babalá yín yẹn ń sìn, wọ́n wá kọ ẹ̀yìn yín sí. Tí ìwọ nǹkan burúkú lèmi àti ìwọ la máa ń pe èṣù. Gbogbo nǹkan tí ò bá dáa, tó bá ṣe nǹkan tí ò dá sí wà léṣù ni o, èṣù ni o, èṣù ni o. Why? Àwọn baba ńlá yín nìyẹn. Ẹni tó yẹ kó fún yín láyé gbé nìyẹn. Ẹni tó yẹ kó jẹ́ security, tó yẹ kó máa aláàbò yín ni wọ́n kọ ẹ̀yìn yín sí. Nígbà tí wọ́n ti kọ ẹ̀yìn yín sí aláàbò tó yẹ kó dáàbò bò yín, ìgbà yẹn làwọn ajogun tó fẹ́ wá kó ọrọ̀ ajé yín, tó fẹ́ wá kó gold yín, tó fẹ́ wá kó precious stone yín, tó fẹ́ wá kó gbogbo nǹkan àlùmọ́nì ilẹ̀ yín, ìgbà yẹn náà fi ráyè wọlé náà wá ń kó. Wọ́n dẹ̀ ti ń kó láti ages up till now, wọ́n dẹ̀ sì ń kó, nítorí wípé àwọn irúnmọlẹ̀ tó yẹ kó ṣọ́ ìlú yẹn, àwọn irúnmọlẹ̀ tí àwọn baba ńlá yín máa fi ṣọ́ gbogbo orígun tó wà ní ìlú, wọ́n ti kọ ẹ̀yìn yín sí, wọ́n ti jẹ́ kẹ́ ẹ máa fi ẹnu búburú kàn wọ́n. Táwọn ò bá ṣe nǹkan táwọn ṣe yẹn ni, àwọn ò ní ráyè máa kó ọrọ̀ yín, wọn ò ní ráyè máa kó nǹkan àlùmọ́nì yín.
Táwọn ò bá kọ ẹ̀yìn sí àwọn baba ńlá yín níṣẹ́ mọ̀ wípé tí gbogbo yín bá ní agbára, bí ọ̀rọ̀ tí mo sọ sẹ́yìn, tó jẹ́ wípé látìgbà tán ti bí yín ni wọ́n ti fi agbára àwọn baba ńlá yín ni wọ́n ti fi kọ́ yín, kò ní sí ilé kan tẹ́ máa dé ní ilẹ̀ Yorùbá, tẹ́ bá ti kanlẹ̀kùn báyìí, gbogbo wọn ẹ máa bá wọn lákọni. Gbogbo ọmọ ilẹ̀ Yorùbá máa wà lákọni. Jẹ́ ká jọ wá imagine tó bá jẹ́ wípé agbára àwọn baba ńlá wa lèmi àti ìwọ tẹ̀lé ní ilẹ̀ Yorùbá, ní gbogbo ilẹ̀ Yorùbá lásìkò yìí, òkèlókè la máa wà. Confirm ni. Tó mọ bá ṣe ń yí ọwọ́ padà, o lè sín gbẹ́rẹ́ kí ìbọn má wọ ara ẹ. O mọ bó ṣe lè sí ọ, o lè di ọfẹ́. O mọ bó ṣe lè ṣe òkígbẹ́. Mélòó ni mo fẹ́ ròyìn nínú eyín Adépèlé? Ṣèbélédùmarè ẹdúná, ẹ jẹ́ ká jọ béèrè lọ́wọ́ ara wa. Ṣé Elédùmarè tó dá èèyàn ṣó máa ń ṣe mistake ni? Elédùmarè tó dá China sí ilẹ̀ China, ó fún wọn ní òrìṣà tiwọn kí wọ́n máa sìn. Òrìṣà àwọn China kò jọ tiwa. Confirm rẹ, lọ wo àwọn òrìṣà China, bí àwọn China ṣe rí ni àwọn òrìṣà tí wọ́n ṣe rí. Ẹ lọ sí ọ̀dọ̀ àwọn India, Elédùmarè náà, àwọn baba ńlá tiwọn náà, wọ́n jọra tiwọn. Ẹ wá sí Europe, Jésù ní baba ńlá àwọn Europeans. Tẹ́ bá ti rí Jésù, ẹ máa rí colour ẹ̀, ó pupa ní, irun ẹ̀ gùn, wọ́n jọra wọn. Tẹ́ bá rá àwọn ọmọ Europeans náà, colour baba ńlá tiwọn ní. Ìwọ tó wá jẹ́ ọmọ Yorùbá, Jésù tí wọ́n wá ń pariwo yìí, Muhammed tí wọ́n ń pariwo, ṣó jẹ́ colour tiẹ̀ ni? It's not, kì í ṣe colour ẹ̀. Ẹ̀rí bẹ́ẹ̀ ṣe pariwo, bẹ́ẹ̀ ṣe gbàdúrà gbàdúrà, bẹ́ẹ̀ pariwo pariwo pé kò gbọ́. Àwọn tó jẹ́ ẹbí tiẹ̀ ló ń gbọ́. Gbogbo àdúrà tẹ̀yìn ń gbà yẹn, energy yẹn ó ń wá sí Europe. Àwọn European ni ẹ̀yin gbàdúrà. Gbogbo àwẹ̀ tẹ̀yìn máa ń wà lórí òkè tẹ́ máa gbàwẹ̀ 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 gbàwẹ̀, Jésù Jésù, gbogbo energy yẹn European ló fi ń lọ sókè. Elédùmarè nìkan ló máa jẹ́ kí àwọn ọmọ káàárọ̀ òjìrè ló máa yẹ ká gbọ́n o. Gbogbo eléyìí tá ń sọ ń sìn báyìí, ọ̀pọ̀ lè má lójú inú, ọ̀pọ̀ lè máa sọ pé wọ́n ń bú ẹ̀sìn kan, wọ́n ń bú Christian, wọ́n ń bú Muslim. Nígbà tó orí wa ò pé, torí wa bá pé ni ó yẹ ká tẹ̀lé tòótọ́. Wọ́n lówó tọmọ bá ṣe fógún ọdún, òwò tọmọ bá ṣe fọ́gbọ̀n oṣù, tí ò bá gbé ọmọ, ọmọ á gbé òwò yẹn sílẹ̀, á lọ ṣe nǹkan míì ni. Ẹ wà àwọn pásítọ̀ yín, gbogbo wọn jet ní gbogbo wọn rà kiri. Àwọn ẹ̀yin lẹ máa dáwó fún wọn, wọ́n á tún kọ́ school àwọn ọmọ tí ò lè lọ sí school yẹn. Gbogbo owó tẹ àwọn ń sìn, wọn lè dárìn o. Security gbọ́dọ̀ tẹ̀lé wọn, àwọn security máa tẹ̀lé wọn. Ṣùgbọ́n ẹ̀yin, wọ́n á ní kẹ́ wá ra handkerchief. Tẹ́ bá ti mú handkerchief yẹn, tẹ́ bá ti fi sápò, ẹ ti safe. Àbí kí ni wọ́n á ní kẹ́ ra sticker, ẹ lẹ̀ mọ́nú lé yín, sticker Jesus, ẹ lẹ̀ mọ́nú lé yín, ẹ ti safe. Who is fooling who? Bọ̀ àwọn tó bá fẹ́ jáde, àwọn ò ṣe lo àwọn handkerchief yẹn, àwọn sticker yẹn. Àwọn mobile police ṣe máa ń tẹ̀ láwọn pẹ̀lú bọn. Àwọn ò ṣe dúró kán gbàdúrà pé kí Jésù kó guide àwọn? Bọ̀ wọ́n á ní kẹ́yìn máa pe Holy Ghost, Holy Ghost, Holy Ghost yẹn ò ṣe guide pásítọ̀ tí àwọn bandit tí wọ́n attack lánàá, Pásítọ̀ Suleiman. Holy Ghost yẹn ò ṣe guide ẹ̀? Ẹ má jẹ́ káwọn pásítọ̀ kankan, ẹ má jẹ́ ká máa fool yín pé kẹ́ máa gbàdúrà mọ́. Ẹ apply wisdom. Àwọn owó tẹ́ ń dá ní church yẹn, ẹ lọ máa fún, ẹ máa fún àwọn ọmọ aláìní. Irú owó yẹn, ẹ fi ra oúnjẹ, ẹ fún àwọn ẹyẹ tó ń fò. Ẹ ra oúnjẹ tó pọ̀, ẹ fún àwọn ẹyẹ tó ń fò, ẹ fún àwọn ẹranko, ẹ fún àwọn ọmọ aláìní bàbá, àwọn ọmọ aláìní ìyá, àwọn arúgbó, àwọn single mother tí wọ́n lọ́mọ. Irú àwọn oore báyìí ní inú Elédùmarè dùn sí. Kì í ṣe oore owó tẹ́ ń dá ní church, tẹ́ ń fún pásítọ̀ tó fi ń bọ́ yàwó, tó fi ń bọ́ ọmọ. Owó tí Elédùmarè ò mọ̀, owó tí inú Elédùmarè ò dùn sí. Ó mà ṣe o. Elédùmarè á ṣí wa lójú. Mo kàn ní kí n jáde ká tún jọ ṣíra wa létí ni pé ẹ má tẹ̀lẹ́nu àwọn pásítọ̀ yẹn mọ́. Elédùmarè ọba dẹ́dà ṣẹ̀dá, inú wa ló wà, ó ń bá wa sùn, ó ń bá wa jí. Tí wọ́n bá ní ìgbàgbọ́, ìgbàgbọ́ ẹ̀ á mú ẹ lára dá. Ṣé wo mọ̀ wípé owó ò máa gbára tí ẹ̀dá gbé mì ni? Ṣe rí nínú wa bá ṣe bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, two thoughts ló wà nínú wa. Èrò méjì ló máa ń wà nínú wa tó bá fẹ́ ṣe nǹkan sìn. Ìkan ní kó ṣe, ìkan ní kó má ṣe. Sórí two thoughts yìí, ẹ́ ọkàn méjì tó wà nínú wa yìí, eléyìí tó bá ti ń feed jù, à ń pè kan ní negative and positive. Tó bá ń wà always Negative, ẹni yẹn máa rí, ó máa rí bad thing lójoojúmọ́ ni. Ṣùgbọ́n tó bá ń wà always positive, tó ń ro nǹkan gidi síra ẹ, nǹkan gidi ló máa máa ṣẹlẹ̀ sí ẹ. Ó lá ń pè ní duality. Ohun tó bá ti rò sọ́kàn, àgàgà ilé tó bá jáde síta, ó ti dàṣẹ́ ẹ̀. Ó ní mo fi sọ wípé ipòkípò tó bá bára ẹ lásìkò yìí, kì í ṣe pé bóyá o fẹ́ lọ bá pásítọ̀ kankan, fúnra ẹ ló fọwọ́ ara ẹ fà fúnra ẹ, bóyá nínú ọ̀rọ̀ ẹnu ẹ tó sọ sí ọ̀rọ̀ tí ò dá tó sọ sínú ayé ara ẹ, ọ̀ bóyá ọwọ́ ìwọ gan ò dẹ̀ mọ́ fúnra lára ẹ, nítorí pé bínú ẹ̀dá bá ṣe rí ló bí ẹ̀dá ṣe máa yàn. Nínú àwọn two thoughts tó wà nínú wa yìí, eléyìí tó bá ti feed jù mbẹ̀, whether negative or positive, ìyẹn ló máa ṣiṣẹ́ fún ẹ. Ẹ má jẹ́ káwọn pásítọ̀ wọ̀nyí, ẹ má jẹ́ kán máa tàn yín mọ́. Nínú ilé ẹ fúnra ẹ, o lè wà nínú ilé ẹ kó gbàdúrà, kó bá Elédùmarè sọ̀rọ̀. Á gbọ́. Ṣọ́ọ̀ṣì táwọn èèyàn lọ ń sìn ṣe kárí mi ní gbogbo wọn ni wọ́n lọ ń ṣe. Aṣọ tí wọ́n wọ̀ lọ ṣọ́ọ̀ṣì gan ti di party àti ẹ̀mẹ́lẹ̀ tó kàn mọ́.